Your Excellency, sir. Nǹkan tẹ́ ẹ bá ṣe, òun ni wọ́n máa ṣe. Ṣó ti yé yín? Are we ready? Please. Yes. Okay, so please, you are following the lead of His Excellency and our dear mommy. For whatever they do, you follow them. Daddy, ẹ gbọ́ra sir. That's it. Sir, Your Excellency, do you have any particular song? Bàbá ní pé ohun tó bá play làwọn á jó sí. DJ Pop it.